Mo kí yín, mo kí gbogbo ẹ̀yin tí ó ń gbọ́ wa jákèjádò àgbáyé. Mo kí yín káàbọ̀ sí ìkànnì BBC Yorùbá. Nílùú Ọ̀gbẹ̀sẹ̀ ni a tún wà báyìí, níbi tí àwọn olùgbé ìlú Ọ̀gbẹ̀sẹ̀, níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn, tí wọ́n gbégi dí òpópónà márosẹ̀ ìlú Àkúrẹ́ sílùú Ọ̀wọ̀, tí wọ́n sọ wípé bí wọ́n ṣe ń ṣe ìfẹ̀hónúhàn pé darandaran kan pé ó ṣekú pa àgbẹ̀ kan ní alẹ́ àná. Ìdí nìyí tí wọ́n fi sọ wípé wọ́n ṣe ìfẹ̀hónúhàn, tí wọ́n fi sọ pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn tó ń gbégi dí òpópónà márosẹ̀ Àkúrẹ́ sílùú Ọ̀wọ̀. Ìlú Ọ̀gbẹ̀sẹ̀ náà ni a wà báyìí, níbi tí àwọn ọ̀dọ́ náà ti ń ṣe ìfẹ̀hónúhàn. Láìpẹ́ láì jìnnà, a máa bá ọ̀kan nínú àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn sọ̀rọ̀ ìdí gan tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn ní òpópónà. Ìta bá rí, gbogbo ibi ni wọ́n gbégi dí báyìí ní òpópónà náà. Ọ̀kan lára àwọn tí ó ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún ni à ń bá sọ̀rọ̀ báyìí láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tí ó ṣẹlẹ̀ gan.
Hausa like to support their brother, and those people that is disturbing us, they are Hausas. Hausa like to support their brother. We need Igbo or Yoruba or another language for the security.
Ẹnì orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Shedrack. So ilẹ̀ náà ti bí mi, wọ́n bí mi ilẹ̀ wọn tí mo lè dàgbà ńlẹ̀ yìí.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gan tí a fi rí tí ìfẹ̀hónúhàn ń lọ lọ́wọ́ báyìí?
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn kidnappers wọ́n ti ń disturb wa jù. Last week àbí last 2 weeks, wọ́n wá sọ́gbẹ̀sẹ̀ nínú yàrá lọ wá gbéyàn. Wọ́n gbéyàn, wọ́n wá gbé woman kan nínú yàrá ẹ̀. Woman tí mo dẹ̀ ń sọ, wọ́n ti kọ́kọ́ gbé last year. Àwọn Fúlàní wọ́n kọ́kọ́ wá gbé last year tó fi 3 million bail ẹ̀. Wọ́n wá gbé last 2 weeks again, tó fi àwọn tó wá bail ẹ̀ again. So lánàá lánàá tí mo ń sọ̀rọ̀ ẹ̀ ni àwọn Fúlàní ẹ̀ tún wọlé tó tún wá pààyàn again báyìí, tó tún wá pààyàn. Ibi tó dẹ̀ ti pààyàn nísìn, ẹ wo ibi táwọn ọlọ́pàá máa ń dúró sí, ẹbí tó ti pààyàn. So nǹkan tó ṣẹlẹ̀ ní fún nǹkan tó ṣẹlẹ̀ ní.
Ẹ kí wá ní ẹ̀bẹ̀ yín láàárọ̀ tí ẹ fi gbé gidi òpópónà?
Ẹ̀bẹ̀ ni fáwọn ìjọba kan ràn wá lọ́wọ́ fún security, kan ràn wá lọ́wọ́. Wọ́n ti fẹ́ pa wá tán. So kó tá ń bẹ̀ ìjọba fún yẹn. So tá a bá dẹ̀ ṣe lé, ìjọba ò lè rí sí wa. So a ní láti block ọ̀nà kí ìjọba lè rí sí wa, kó lè gbọ́ ẹkún wa, kó rí bí a ṣe ń sunkún bíbà ẹ̀. Ẹni tó lóko lè lọ kó mọ́, ẹni tó rodò lè rodò mọ́, ẹni tó bọ̀ lọ́jà ẹ̀rù tún bà á. So ẹ̀rù ń bà wá. A bẹ̀ ìjọba kí ìjọba ràn wá lọ́wọ́, kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣe, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi Shedrack.
Òun náà lẹ ti gbọ́ yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ BBC News Yorùbá. Ìlú Ọ̀gbẹ̀sẹ̀ ni a wà, níbi tí àwọn olùgbé ìlú náà, níbi tí wọ́n ti gbégi dí òpópónà, níbi tí wọ́n ti gbégi dí òpópónà, tí wọ́n sọ ké sí ìjọba pé kán wá ojútùú sí ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́ ní agbègbè. Tẹ́ bá wò ó, gbogbo òpópónà ni wọ́n gbégi dí, tó jẹ́ pé àwọn arìnrìn-àjò wọn kò rọ́nà àti lọ sí ìrìn àjò wọn, tí wọ́n rọ́nà àti lọ sí ìrìn àjò wọn. Ọ̀kan lára àwọn olùgbé ìlú náà ni wọ́n wà níbí láti bá wa sọ̀rọ̀. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Joseph, tí àwọn èèyàn mọ̀ sí alias Opec. Àwa gangan ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, nítorí brọ́dà wa ni wọ́n pa ní àná yẹn. Ní nǹkan bíi around 7:30, bọ̀bọ́ yẹn ti ṣiṣẹ́ tán. So fortunately, ọ̀rẹ́ wa bá pé wọ́n lọ kí ọ̀rẹ́ wọn kan. So wọ́n ṣe débi bẹ̀, on their way coming ni wọ́n rí pé bóyá wọ́n block ojú ọ̀nà níbi checking point, ibi tí àwọn ọlọ́pàá wà gangan. Àwọn dẹ̀ wá believe pé ọlọ́pàá ni ó wà níbẹ̀. Báwọn ṣe wá sọ̀kalẹ̀ nìyẹn, ní àwọn ènìyàn ṣe wá jáde sí wọn. Bó ṣe jáde sí wọn gbà báyìí, ẹnìkan wá escape lára wọn. So àwọn àmọ̀kan tó ṣẹlẹ̀ láàrin wọn tí wọ́n fi yìnbọn sí bọ̀bọ̀ yẹn, tí wọ́n pa bọ̀bọ̀ yẹn. So ìdí èyí ni a fi ṣe protest láti protect community wa, nítorí kíní ti ń pọ̀ jù. Ẹlẹ́kẹta tó ti máa padà ṣẹlẹ̀ lélẹ́yìí báyìí. So tí a bá protest fún àǹfààní wa, ó máa jẹ́ nǹkan tó jẹ́ kó máa fa ohun ìjà olóró tó dẹ̀ máa pa wá lára gan, torí ibi báyìí náà pè ní Ọ̀gbẹ̀sẹ̀, tó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n máa ń rajà, in fact gbogbo àgbáyé tó tí wọ́n máa ń rajà. So a lè wà ká lajú wa sílẹ̀ kí ta lè mọ́ kó wọ̀, kí nǹkan burúkú máa ṣẹlẹ̀, ká má lè rí nǹkan tá máa sọ. Ṣé ó yẹ yín sí i? So nǹkan kan tó fà á tí a fi ṣe protest nìyẹn sà.
Òun náà lẹ ti gbọ́ ìlànà àwọn olùgbé ìlú náà tó ń sọ ìdí tí wọ́n fi ṣe ìfẹ̀hónúhàn. Tẹ́ bá rí wọ́n gbégi dí òpópónà báyìí níbi tí wọ́n ti ń sọ wípé ó tó jẹ́ ọ̀rọ̀ ìjínigbé àti ìpànìyàn tó ń wáyé lemọ́lemọ́. Tá ì bá gbàgbé, ẹ rí i pé ọ̀rọ̀ ìjínigbé yìí ó ti ń wáyé lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ondo, tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tí wọ́n ṣẹ̀ ṣe lánàá nílùú Ọ̀gbẹ̀sẹ̀ ló jẹ́ ọ̀kan lára ohun tí ó wáyé tí ó jẹ́ kí àwọn olùgbé ìlú náà tí wọ́n ń bínú gidigidi. Gbogbo òpópónà náà ni wọ́n gbégi dí báyìí, tó sì jẹ́ pé àwọn ènìyàn ò lè rìn, àwọn tó arìnrìn àjò wọn kò rí bí gbà ni wọn kò rí bí gbà. Mo fẹ́ fi àwọn ọkọ̀ tí àwọn ọkọ̀ ṣe tò lọ́wọ̀ọ̀wọ́ tí wọ́n ń dúró, àwọn arìnrìn àjò ni wọ́n wà ní òpópónà ẹ̀ báyìí tí wọn kò rọ́nà àti lọ nítorí ìfẹ̀hónúhàn tí ó ń wáyé náà. Bí ìṣẹ̀lẹ̀ yìí bá ṣe ń wáyé la máa fi tó yín létí ní wàjò wàjò, a máa fi tó yín létí ní wàjò wàjò.
We need peace in our village.
So for now, as peace no dey, nobody for this road, nobody go pass.
Kidnap, dem dey kidnap anyhow.
Fulani no let us rest for this Ogbese. So peace no dey for Ogbese. And as long as Ondo State is concerned, peace no go dey until we get good government for this Ogbese.
Okay, before now, una don get security people say Wetin dem talk?
Yes, no. Nothing dem fit do now. Security no fit do anything now. You go call police, police go say dem no go fit come, dem no order dem. If you call army, army no go come, nobody go come. For this Ogbese, peace no dey.
Yes.
Nobody dey answer us.
Yes.
Government no dey answer us.
Yes.
Ayédatiwa e no concern am.
Yes, now.
Dem just dey kill us, dey collect ransom.
Yes.
For me now, I don pay 6 million naira to all these kidnappers. I no fit sleep for my house. Every day, I dey pay money for hotel to sleep. Every blessed day. Every since this month now, na there I dey sleep up and down. Every blessed, you no fit pass this road now, you no fit pass. You no fit pass anything 8 o'clock. You no fit pass for this express.
You fit speak Yoruba, abeg? You sabi speak Yoruba?
Around 7 o'clock in the evening, pé 7 alẹ́ ni wọ́n fi pa ẹnìkan ní gáréjì àbí ọmọ Ìgbò, wọ́n yìnbọn sórí ẹ̀, wọ́n fi pa ẹni tó lóyún tó kù díẹ̀ kó bí inú láti bí ni wọ́n gbé. And again, èèyàn méjì ni wọ́n kó ní after ibi ẹnìyẹn, ibi second ibi táwọn ọlọ́pàá dúró sí. So a dẹ̀ ní security bí security á nìyẹn, kò sí kan tí wọ́n bá ṣe é dì, kò sí ọlọ́pàá, kò sí àwọn tó wà bí tí wọ́n sọ pé wọ́n ṣe security. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa kí gómìnà dé bí wọ́n gbé second quarter sójà wá sí bí.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Comrade David Joseph láti ìlú Ayédè Ọ̀gbẹ̀sẹ̀.
Ẹ kí ló ń ṣẹlẹ̀ láàárọ̀? Kí ni ìdí gan tí ẹ fi wá sí òpópónà yìí láàárọ̀ yìí?
Ẹ ṣé gan fún ìbéèrè tẹ́ bi mí. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ní ìrọ̀lẹ́ àná ní police checking point lọ́nà oko wa kan bí ni àwọn bandits wá tán gbé èèyàn wa kan lára àwọn boys tó ń ṣiṣẹ́ lọ́nà yìí. Tó bọ́n ṣe gbé, kò tí pé kò kú ju 30 minutes, the next thing, òkú ẹ̀ la máa rí ní àárín ọ̀nà. That's around 9 to 10. So àwọn ní kí ló ń ṣẹlẹ̀? This ó ti ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, kò ń ṣe àkọ́kọ́ lélẹ̀, kò ń ṣe kejì lélẹ̀, kò ń ṣe kẹta lélẹ̀. So àárọ̀ yìí bá ṣe wá jáde ní pé ṣé ìjọba, ṣé ìlú yìí kò sí lára Ondo State ni? Ní àwa ọ̀dọ́ ìlú yìí la fi jáde pé òkè o, kí òun lè dá sí wa, kó má di pé ikọ̀ yìí ti ń ṣẹlẹ̀ makọmakọ ní amẹ́ tó máa kàn lọ́la o. Ìdí tí a fi jáde ní àárọ̀ yìí nìyẹn o.
Ẹ ṣáájú àsìkò yìí, ǹjẹ́ ẹ ti ké sí àwọn ìjọba àbí àwọn ọlọ́pàá láti gbé ìgbésẹ̀ lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé?
Kí ọjọ́ yìí tó ṣẹlẹ̀, àwọn ìjọba, which is àwọn ọlọ́pàá, wọ́n ti mọ̀ ọ́ pa ẹ̀. Àárọ̀ yìí a kọ lẹ́tà sí DPO pé nǹkan tó fẹ́ ṣe láàárọ̀ yìí nìyẹn o, wọ́n ní no problem. Then àwọn soldier checking point kan wà ní àárín ọ̀dọ̀ wa ń bì, àti bá wọn sọ̀rọ̀ náà, àwọn náà wà pẹ̀lú wa ń bí, wọ́n ní kò sí wàhálà sí ìtọ́ ajẹ́ pé nǹkan tá a fẹ́ nìyẹn. So nǹkan tá a fẹ́ nísìnyí, a fẹ́ checking point ní ọ̀nà oko wa ń bì àti ní ìlú yìí kí security kó lè jọba nílùú yìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ẹ ṣé.
Wọ́n ti pa wá tán.
Òun náà lẹ ẹ ti gbọ́ báyìí. Wọ́n sọ pé ìdí tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn ní ọ̀rọ̀ ìjínigbé tí ó ń wáyé lemọ́lemọ́, tó sì jẹ́ pé ìkan lára àwọn Ọ̀dọ́ ìlú sọ wípé wọ́n ti gbéyàwó òun ní ẹ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀, tó yẹ pé wọ́n ti san ọ̀pọ̀lọpọ̀ owó láti tú ẹni náà sílẹ̀. Bí ìṣẹ̀lẹ̀ bá ṣe wáyé, a máa fi tó létí níwájúwájú.